Gbogbo ọmọ Yorùbá, ó lágbára. Àṣé Tinubu, ọ̀rẹ́ ọmọ Yorùbá ní Tinubu, ìyẹn Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ẹ jẹ́ ká máa túbọ̀ máa gbàdúrà fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ǹjẹ́ ẹ ti gbọ́ eléyìí tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tí wọ́n ní pé àwọn ọmọ Ìrù Ẹkùn wọ́n gbọ́dọ̀ operate ní ilẹ̀ Yorùbá? Àṣé ìfẹ́ ni bàbá ní sí gbogbo ilẹ̀ Yorùbá. Bá a ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, tẹ́ ẹ bá rántí dáadáa, láìpẹ́ máa kan jáde tó pe rẹ̀ ní Jíngí, Yàyà Jíngí, Sheikh Yàyà Jíngí, tó ní pé orílẹ̀-èdè Nàìjíríà, Muslim Muslim ticket ni. Àwọn Muslim tó dẹ̀ ń sọ̀rọ̀ ẹ̀, Muslim tàwọn Fúlàní ni o. Wọ́n ò sọ àwọn Muslim ti Yorùbá o. Kò ń ṣe bẹ́ẹ̀ làwa ń lọ, ó yẹ kó ti yé yín. Àṣé gbogbo nǹkan tí bàbá yẹn ń sọ, wọ́n mẹ́yẹ bọ̀ lápò ni. Now wọ́n ti kojú Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Àwọn olórí burúkú Fúlàní yìí, àwọn àgbààgbà Fúlàní yìí, wọ́n ní tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu bá mọ̀ pé òun fẹ́ padà ẹlẹ́ẹ̀kejì, pé àwọn máa make sure pé ó padà ẹlẹ́ẹ̀kejì, pé but on one condition. Ẹ tí gbọ́, on one condition, pé make sure pé ó stop àwọn iṣẹ́ activity àwọn Ìrù Ẹkùn network, pé ó gbọ́dọ̀ stop Sunday Igboho, pé ó ń disturb àwọn. Kí ló dé? Ó ti ó shock yín. Ó shock èmi náà. Bó ṣe shock yín ló shock èmi náà. Now wọ́n ní gbogbo activity Ìrù Ẹkùn ó ń disturb àwọn. Kí ló ń disturb yín fún? Báwo ni tiyín ṣe jẹ́? Ilẹ̀ Yorùbá là ń pè bí yìí náà. Àá, ilẹ̀ Yorùbá rèé. Kí ló kan North àti ilẹ̀ Yorùbá? Báwo ló ṣe ń disturb yín? Ṣé ilẹ̀ yín débi tá a wà ni? Àbí kò yé yín? Ṣé ilẹ̀ yín débi báyìí ni? Now wọ́n bínú sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu pé àwa ti ṣetán àti gbé yín padà lẹ́lẹ́kejì, ṣùgbọ́n ẹ make sure pé Sunday Igboho àtàwọn ọmọ ẹgbẹ́ Ìrù Ẹkùn wọn ò operate mọ́. Irọ́ lẹ pa o. Bẹ́ẹ̀ ni, kò lè ṣẹlẹ̀. Ṣé ti rí gbogbo ariwo tá à ń pa látijọ́ yìí? In fact, gbogbo àwọn tí wọ́n sọ pé Olóyè Sunday Igboho kò mọ nǹkan tó ń ṣe, ṣèbí ń pariwo Yorùbá Nation. Now wọ́n ti fi Yorùbá Nation lẹ̀, wọ́n ti sá sí APC. Ẹ máa gọ ara yín. Olóyè Sunday Igboho tó yẹ pé orí ẹ pé, tí Olóyè Sunday Igboho ò bá support APC, ẹ mọyì àwọn èèyàn tó máa ti kú dànù ńlẹ̀ Yorùbá. Torí tiyín ni Olóyè Sunday Igboho ṣe ń jà. Bẹ́ẹ̀ ni, tó ń jà fún APC pé okay o, tó bá yẹ pé through APC la ṣe máa gba Yorùbá Nation, ẹ jẹ́ ká kọ́kọ́ support APC náà. Ẹgbẹ́ yín tí ẹ gbọ́n tẹ́ ń sọ sọkúsọ. Now Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, wọ́n rí i pé Olóyè Sunday Igboho, ẹni tí ó ní làákàyè ni. Kò yé yín, ẹni tó ní làákàyè ni. Now Olóyè Sunday Igboho sọ pé okay, fine, if that is the case, let me support APC government. You understand? Ìdí tí Olóyè Sunday Igboho ṣe ń tẹ̀lé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Now Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wá rí i pé okay, fine, since tí Olóyè Sunday Igboho ti ń support movement yìí, ẹ jẹ́ ká gbárùkù tì wọ́n kí àwọn ọmọ Yorùbá náà kí wọ́n ní àlàáfíà. Tẹ́ ẹ bá rántí dáadáa, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, Oòduà ni wọ́n o, ọmọ Oòduà ni wọ́n o, Oòduà gbèmí ni wọ́n. Bẹ́ẹ̀ ni, wọ́n ti pariwo ẹ̀ dáadáa, ṣùgbọ́n bàbá náà ń fi ọpọlọ ṣe ni. Àwọn Fúlàní yìí, wọ́n ń ṣẹran rírọ̀. Bẹ́ẹ̀ ni, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, wọ́n ń fi ọpọlọ ṣe àwọn iṣẹ́ yìí ni, because wọ́n mọ̀ pé táwọn bá kàn lọ sọ pé okay o, a ṣe títí tàwọn Yorùbá o, pé Fúlàní làwọn nìkan làwọn wà fún o, or àwọn fẹ́ lọ sí ilẹ̀ Yorùbá finally o, kò yé yín, wọn ò ní débi tán dé yẹn. But lẹ́sẹẹsẹ, step by step, nǹkan á ṣẹnure. Now àwọn ọmọ Yorùbá tí wọ́n mọ bó ṣe ń lọ, wọ́n ti wò pé tó bá jẹ́ pé kí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu kan padà wá ẹlẹ́ẹ̀kejì, kò yé yín, tó bá jẹ́ pé kán padà wá lẹ́lẹ́ẹ̀kejì ní ilẹ̀ Yorùbá máa fi ní ìtumọ̀, ní ọmọ Yorùbá máa ṣe lálàáfíà, it's better ẹ vote bàbá yẹn wọlé o. Bẹ́ẹ̀ ni, ẹ máa pariwo APC must come back, because àwọn Fúlàní ò gbọ́dọ̀ jókòó síbẹ̀ yẹn o.
Now wọ́n ti lọ bá Ààrẹ Bọ́lá Ahmed Tinubu pé ẹ wo, ẹ bá lé Sunday Igboho dànù. Bọ́ bàbá yẹn ò dá wọn lóhùn. Bàbá ń wò pé ọ kémi lé ẹni tó ọmọ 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 tèmi kí n lé dànù sódà ẹ lè pa gbogbo àwọn ọmọ Yorùbá, ẹ lè ṣe bó ṣe wù yín nílẹ̀ Yorùbá. Ẹ wo gbogbo nǹkan tó ń ṣe ní ìpínlẹ̀ Ọ̀ṣun sìn. Wọ́n ti ń fi àwọn Fúlàní, wọ́n ti ń wọlé, wọ́n ti wá ṣe bí ìgbà pé àwọn fẹ́ wá dá sí ọ̀rọ̀ election, governorship election tó ń lọ. Ẹ mọ iye àwọn èèyàn tí wọ́n padà nù, tí wọ́n múra bí ọlọ́pàá, tí wọ́n dẹ̀ gbé àwọn boys tó ń gbé wọn wọnú gbó. Ẹ tí gbọ́ tó ń fi ọ̀bẹ rẹ́ gbogbo wọn lọ́rùn. Ṣé ọlọ́pàá, iṣẹ́ ọlọ́pàá nìyẹn? Ṣé ọlọ́pàá máa ń rẹ́yàn lọ́rùn? Ẹ́ tábàtẹ̀ ní pé da ẹ àwọn thugs gan, wọ́n máa ń yìnbọn, máa ń ṣàdá, ṣùgbọ́n àwọn ilé wọ́n ń bẹ́ orí àwọn èèyàn nínú gbó. In case tẹ́ ẹ bá tí gbọ́, ó ti wà everywhere báyìí. Kí là ń sọ? Àwọn ará bíi wọn ò ní plan gidi fúnlẹ̀ Yorùbá o. Àwọn Fúlàní tẹ́ ń rí, wọn ò ní plan gidi fún ilẹ̀ Yorùbá. Now, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti ní pé Olóyè Sunday Igboho máa báṣẹ́ lọ ǹṣó. In fact, ẹ ẹ akànsára sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, máa báṣẹ́ ẹ lọ ní ìṣó. Bá dẹ̀ ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, tẹ́ ẹ bá rántí dáadáa, Ọọ̀ni of Ifẹ̀, àwọn gan ò gbẹ́yìn o. Àṣírí yẹn ti tú sí gbogbo àwọn lọ́balọ́ba lọ́wọ́ sí pé àwọn Fúlàní, ohun tó fẹ́ ṣe ni pé, ẹ mọ̀, wọ́n ń pariwo Muslim Muslim ticket. Wọ́n dẹ̀ ń wò pé àwọn ọmọ Yorùbá, àwọn Muslim ilẹ̀ Yorùbá, wọn ò pẹ̀lú Muslim o. Gbogbo wọn ló ní kán padà nù, both Muslim, both àwọn Christian, wọ́n ní kán bẹ́ wọn lórí dànù. Nǹkan tó ń ṣẹlẹ̀ ń sìn rè. Now, gbogbo ọmọ Yorùbá, tẹ́ ẹ bá mọ nǹkan tó dáa fún yín, tẹ́ ẹ bá mọ nǹkan tẹ́ ẹ ń ṣe, ẹ tètè support Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Olóyè Sunday Igboho kò gbọ́dọ̀ kúrò ńbẹ̀ yẹn. Àwọn wo lẹ fi sínú Àmọ̀tẹ́kùn tó jẹ́ pé wọ́n ti gbàbọ̀dè tẹ́ bá nínú wọn, nínú àwọn tó wà ńbẹ̀ yẹn? A mọ̀ pé Yorùbá wà nínú wọn o, ṣùgbọ́n àwọn kan wà tó jẹ́ wípé kò ń ṣe torí pé wọ́n fẹ́ gba ọmọ Yorùbá lẹ̀ ni o, torí owó ni wọ́n ṣe join. Ṣùgbọ́n wọn ò bírú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn dá kí wọ́n wọnú ìrù ẹkùn tí Olóyè Sunday Igboho dálẹ̀, because ó gbọ́dọ̀ búra. Eré palẹ̀ ṣe lẹ́pẹ́ ní about 80,000 members of ìrù ẹkùn tí wọ́n ti join, gbogbo wọn wọ́n búra ni. O ò lè wá wọlé kó wá sọ pé wàá fẹ́ máa ṣe ti Fúlàní. Bá a dẹ̀ ṣe ń bá yín sọ̀rọ̀, wọ́n ti cover gbogbo inú igbó yẹn. Now, bí gbogbo ẹ ṣe ń lọ, pẹ̀lú àwọn information tó ń reach wa, àwọn aráabí yìí, àwọn agbésùmọ̀mí yìí, orí igbó, inú orí omi ni wọ́n gbà wọlé ẹ̀ wọnú ìpínlẹ̀ Ọ̀ṣun tí wọ́n fi ń dá gbogbo wàhálà tó ń dálẹ̀ yìí. Wọ́n fẹ́ fi kí ló pé, wọ́n fẹ́ fi politics, wọ́n fẹ́ fi wọlé sí àwọn èèyàn lára. Ẹ máa rò bí òkè lórí ọ̀rọ̀ governorship election yìí ni wọ́n wá jà fún. Irọ́ ni o, nǹkan míì làwọn lè bá wá. Wọ́n gba orí omi wọlé. Wọ́n ti mọ̀ pé àwọn ọmọ ìlú ẹkùn, bá a ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, àwọn ọmọ ìlú ẹkùn ti cover gbogbo àwọn forest yẹn. Bẹ́ẹ̀ ni, wọ́n ti cover gbogbo àwọn forest ilẹ̀ Yorùbá. Ẹ̀ ń bo lẹ fẹ́ gbà wọlé ńsìn? Wọ́n ti rí pé okay, ó dàbí àwọn ará bí yìí, wọ́n ti cover everywhere, because the way tí wọ́n fi ń gbúrò Olóyè Sunday Igboho, ẹ̀rù ń bà gbogbo wọn. Ẹ mọ̀ pé tí pẹ́ta ti máa ń pariwo ẹ̀, Olóyè Sunday Igboho jáde, ó ní ẹ wo, ẹ fún mi ní iṣẹ́ yìí láti ṣe, ẹ jẹ́ ń wọnú igbó lọ. Iṣẹ́ táwọn ọlọ́pàá ṣe tì, iṣẹ́ táwọn sójà ṣe tì, ẹ jẹ́ kèmí wọlé lọ sẹ́ẹ̀. Tí mo bá lè ṣiṣẹ́ yìí, kí Olóyè Sunday Igboho tó lè sọ wípé tí mi bá lè ṣiṣẹ́ yìí, ẹ tún mi mú. In fact, ẹ tì mí sínú cell, ẹ fún mi ní life imprisonment. Ah ah, kò yé yín ni, ẹ ń tẹnu kọ̀ náà. Ẹ fún mi ní life imprisonment tí n bá lè ṣiṣẹ́ yìí sẹ́ẹ̀. At the end of the day, ah ah, wọ́n wò pé ẹ tó gún ẹni bá dání lójú, a máa fi ń gbárí ni. Bẹ́ẹ̀ ni, tẹ́ bá ti mọ̀ pé ẹ trust mi, ẹ ọ tẹ́ bá fún mi níṣẹ́ pé kí n tẹ̀ wọnú gbó lọ, bí àmì nílé tí n bá lè mú àwọn ará bíi mọ́lẹ̀, then nǹkan tó bá wọn ìjọba ni kí ìjọba fi mí ṣe. Kéèyàn tó lè sọ orú nǹkan bẹ́ẹ̀ yẹn, ah ah, kò ń ṣe ṣeré ṣeré náà. So now, bá a ṣe ń bá yín sọ̀rọ̀, wọ́n ti rí i pé àwọn ọmọ ìlú ẹkùn yìí tí Olóyè Sunday Igboho yìí tó wọlé tán yìí, pé àwọn ò ní lè achieve aim àwọn. Yes, àwọn ò ní lè complete aim wọn. Kí ni aim wọn? Aim wọn ni pé láti pa gbogbo àwọn ọmọ Yorùbá, pa gbogbo àwọn Christian, so that Muslim máa wọlé. Àwọn wo dẹ̀ ni Muslim tó ń sọ̀rọ̀ yìí? Àwọn Muslim Sharia ni, kò ń ṣe Muslim tó ń ṣe ní Kò ń ṣe àwọn Muslim tó ń practice nílẹ̀ Yorùbá o, because according to kan tó àwọn ń sọ, wọ́n ní pé any Muslim kò yẹ kó máa bá Christian máa gbé. Bẹ́ẹ̀ ni, any good Muslim, àwọn àti Christian wọn gbọ́dọ̀ máa gbé. Pé báyìí ni ìwọ máa pera ẹ ní Muslim, àwọn Christian máa gbé inú compound yín, ẹ dẹ̀ máa bá ara yín máa ṣeré, ẹ máa ṣe fàájì, ẹ máa máa sọ̀rọ̀, ẹ máa máa rẹ́rìn láéláé. Pé kọ́ máa pa àwọn Muslim gígan gidi, wọ́n máa ń pa Christian ni, pé because Nigeria is a Muslim country. Ìtòyẹ̀ náà ṣe ń pariwo Muslim Muslim ticket. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí ì já sí bó ṣe ń lọ, ṣùgbọ́n àwọn Yorùbá wọ́n ní pé láyé pé àwọn Christian àti Muslim nílẹ̀ Yorùbá, ìkan ni wá, to the extent Christian ń fẹ́ Muslim, Muslim ń fẹ́ Christian. Tó bá jẹ́ pé irọ́ ni, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, Muslim ni wọ́n, ìyàwó wọn kọ́, Christian ni wọ́n, ó tún wá jẹ́ pastor. Wọ́n dẹ̀ àwọn dẹ̀ ló ń rule country. So now, àwọn Fúlàní yìí, ọgbọ́n tó ń wá ni wípé wọ́n fẹ́ take over, ṣùgbọ́n Elédùmarè kò ní gbà fún wọn. Bẹ́ẹ̀ ni, Elédùmarè ò ní gbà fún wọn. Ẹ jẹ́ ká kan sára sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, because iṣẹ́ ńlá ni bàbá yẹn ṣe. Àwọn ará bí yìí, wọn gbọ́dọ̀ wọlé o. Àjẹ́bẹ̀ tẹ́ bá lọ gọra yín, tẹ́ bá lọ gọra yín, àfi kí Elédùmarè kó ṣàánú wa ni. Now, wọ́n ti ń fi ọgbọ́n gbọ́n, wọ́n ti fi wọlé sí ìpínlẹ̀ Ọ̀ṣun, tán dẹ̀ ń pa àwọn èèyàn nípakúpa. Wọ́n ń pa àwọn èèyàn nípakúpa. Elédùmarè á túbọ̀ máa ṣọ́ wa. Ẹ̀yin èèyàn wa, ọ̀rọ̀ rẹ o. Ẹ̀ á ní jù báyìí lọ lórí eléyìí. Ẹ kí ni èrò yín lórí eléyìí? Ẹ jẹ́ kí n gbọ́ comment yín ẹ lórí comment section. Ẹ má dẹ̀ gbàgbé ẹ láti tẹ̀lé Pilado World fún àwọn ìtúpalẹ̀ míì. Ó tún dọjọ́ mi o. Ẹ ọjọ́ rẹ, ó dàbọ̀.